Fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe lórí ayé wa, ló ṣe lórí ayé ọmọ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa tàgbà, Olúwa gbọpẹ́. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, a yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́. A yìn ọ́ lógo fún ẹwà rẹ lónìí. Olúwa gbọpẹ́. Kábíyèsí, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Ìwọ tó pọ̀ nípa ti agbára. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Ọba ńlá, ìwọ la gbéga láàárọ̀ yìí o. Ìwọ tó lágbára lórí gbogbo, gbọpẹ́ wa láàárọ̀ yìí. Jésù, gbọpẹ́ láàárọ̀ yìí. Ẹni mọ́ Ísírẹ́lì, gbọpẹ́ láàárọ̀ yìí. Ẹni mọ́ Ísírẹ́lì, gbọpẹ́ láàárọ̀ yìí. Ọ̀gá ògo, gbọpẹ́ láàárọ̀ yìí. Lórí ayé wa, gbọpẹ́ láàárọ̀ yìí. Lórí ayé ọmọ wa, gbọpẹ́ láàárọ̀ yìí. A gbé ọ ga fún iṣẹ́ rẹ, bàbá. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run. A gbé ọ ga fún àánú tá a rí gbà. A gbé fún agbára tó fi kàn wá. A gbé fún àánú rẹ ní gbogbo ọ̀nà gbogbo. Ẹni mọ́ Ísírẹ́lì, gbọpẹ́ láàárọ̀ yìí. Lónìí a fẹ́ rí ọ, jẹ́ á rí ọ. Lónìí a fẹ́ rí ọ, jẹ́ á rí ọ. Lónìí a fẹ́ rí ọ, jẹ́ á rí ọ. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀. Ẹ̀mí mímọ́ Ọlọ́run, sọ̀kalẹ̀ wá. Ṣìyanu ńlá. Ṣìyanu ńlá. Bá ayé ẹnìkankan pàdé. Bá iṣẹ́ ẹnìkankan pàdé. Níbi àyè ńlá, jẹ́ á rí ọ láàárọ̀ yìí. Níbi àyè ńlá, jẹ́ á rí ọ láàárọ̀ yìí. Níbi ìṣẹ́gun, jẹ́ á rí ọ láàárọ̀ yìí. Ọlọ́run, nawọ́ agbára rẹ láàárọ̀ yìí. Jẹ́ kí ògo rẹ kó bú jáde. Jẹ́ kí ẹwà rẹ kó farahàn. Bá ayé àwọn èèyàn yìí pàdé. Jẹ́ kí ogun kó ṣẹ́. Jẹ́ kí ìjà ènìyàn kó parí. Jẹ́ kí ọwọ́ ọ̀tá kó wọlẹ̀. Jẹ́ á rí ọ nínú ìṣẹ́gun. Olúwa, jẹ́ á rí ọ nínú agbára. Ẹni mọ́ Ísírẹ́lì, jẹ́ á rí ọ nínú ìṣẹ́gun. Olúwa, jẹ́ á rí ọ nínú agbára. Nínú agbára rẹ, bàbá. Jẹ́ á rí ọ. Nínú agbára rẹ, bàbá. Ẹni mọ́ Ísírẹ́lì, jẹ́ á rí ọ. Ní ìparí ohun gbogbo á sì yàn ọ́. Ní ìparí ohun gbogbo á sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run, láti inú ọkàn rẹ láàárọ̀ yìí. Ó ní ká wá sí ẹnu ọ̀nà rẹ̀. Àwa tọpẹ́ àti ìyìn nínú ọ̀nà wa. Bẹ́ẹ̀ kò dúpẹ́ oore tí Jésù ṣe lórí ayé rẹ̀. Pé ká wá sí ẹnu ọ̀nà rẹ̀ tá a bá ń bọ̀, ní ká wá pẹ̀lú ọpẹ́ síwájú Ọlọ́run láàárọ̀ yìí. Pẹ̀lú ọpẹ́ mo fẹ́ kó lọ síwájú Olúwa láàárọ̀ yìí o. Fẹ́ kó wo oore tí Jésù ṣe lórí ayé rẹ̀. Tí èèyàn bá mọ inú rò, á sì mọ ọpẹ́ dú. Ọlọ́run sì fẹ́ ọkàn ọpẹ́. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run yìí ó fẹ́ ọkàn ọpẹ́. Ọlọ́run yìí ó fẹ́ ọkàn ọpẹ́. Ó fẹ́ ọkàn ọpẹ́ lórí ayé wa. Ó fẹ́ ọkàn ọpẹ́ lórí iṣẹ́ rẹ. Ó fẹ́ ọkàn ọpẹ́ lórí ayé ọmọ rẹ. Ó fẹ́ ọkàn ọpẹ́ ní gbogbo ọ̀nà. Ó fẹ́ ọkàn ọpẹ́. Psalm 100 say, "Shout for joy to the Lord, all the earth." And that we should shout for joy. He say, "Worship the Lord with gladness." Bí tí èèyàn bá ti ń sin Ọlọ́run, ìdùnnú lèèyàn fi ń sìn ín. Èèyàn ń sin Ọlọ́run pẹ̀lú ìfajúroro. Ó ní pé kí èèyàn sin Ọlọ́run, ẹ sìn pẹ̀lú ìdùnnú. He say, no, he say, "Worship the Lord, worship the Lord with gladness and come before him with joy, with joyful songs." You see, we should come before Jehovah God with a joyful songs. He said, "Know that the Lord is God." Ẹni tó yẹn ń bá sọ̀rọ̀ yìí, the Lord himself, the Lord himself. We say the Lord is God, which is Jesus. Know that the Lord is God. You see, it is He who made us, the Lord Himself. The Lord is the one that made you. He said, through Him, all things were created. Through Christ, through this Christ, all things were created. He said, you know that is the one that created you. He said, we are His. Èèyàn ò jẹ́ tara rẹ̀. Èmi mo ní ara mi, ò ní ara rẹ̀ kankan. Ọlọ́run ló ní ọ́. Ìdí tí ó fi give account fún nìyẹn. He said, we are His people. Èèyàn tiẹ̀ la jẹ́. The sheep of His pleasure. He said, enter His gate. This is where I'm going. With thanksgiving. So as you are coming to Him, He's telling you, not with your àròyé, but He's telling you, come with thanksgiving and His court with praise. So tí èèyàn bá ń lọ wájú Ọlọ́run, èèyàn ò kí ń tọ́ àròyé kọ́ lèèyàn fi ń lọ. Tó yẹ fẹ́ kọ́ Ọlọ́run listen sólú ẹ. You need to come with thanksgiving that you acknowledge Him and you appreciate Him for what He has done for you. Ó mọ oore tó ti ṣe. Ẹ o bó tiẹ̀ pé o sì ń gbà òun wà mìíràn níwájú rẹ̀ sẹ́, o ti fẹ́ gbà míì lọ́wọ́ Ọlọ́run yìí, ṣùgbọ́n láti kọ́kọ́ mọ ohun tó ṣe. He said, give thanks to Him and praise His name. And give thanks to Him, for the Lord is good. I said, you have to say it. For the Lord is good. No, many scriptures have said, the Lord is good, the Lord is good. You have to. You have to know the Lord is good. God is not a bad God. Ọlọ́run dáradára ni. For the Lord is good and His love endureth forever. His faithfulness continues through all the generation. When I say somebody is faithful, is dependable. You can trust him. You can rely on him. When you say someone is faithful, the faithfulness of God, you can depend on him. At any time you can come to him and you will see him. Oh, so lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ kò dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́ láàárọ̀ yìí. Kábíyèsí rẹ̀ o bàbá. Kábíyèsí rẹ̀ o bàbá. Ọba ńlá tó ṣohun ńlá o. Gbìngbìn nìkìn tó so ayé ró. Kábíyèsí rẹ̀ o bàbá. Àfọ̀bàjẹ́ o. Mo ní kábíyèsí rẹ̀ o bàbá. Àrọ̀bà lóyè. Kábíyèsí rẹ̀ o bàbá. Ó rọ Sọ́ọ̀lù. Kábíyèsí rẹ̀ o bàbá. Kò sẹ́ni tó bí. Kábíyèsí rẹ̀ o bàbá. Ó fún Dáfídì. Kábíyèsí rẹ̀ o bàbá. Kò sẹ́ni tó yẹ lọ́wọ́ wò. Kábíyèsí rẹ̀ o bàbá. Dúpẹ́ ọba ńlá tó ṣohun ńlá. Gbìngbìn nìkìn tó so ayé ró. Kábíyèsí rẹ̀ o bàbá. Ọwọ́ rẹ̀ dà mi gbọ́. Kábíyèsí rẹ̀ o bàbá. Olùpamọ́ mi. Kábíyèsí rẹ̀ o bàbá. Olùyí ayé mi níṣẹ́. Kábíyèsí rẹ̀ o bàbá. Ọba ńlá tó ṣohun ńlá. Gbìngbìnìkìn tó so ayé ró. Kábíyèsí rẹ̀ o bàbá. Ọwọ́ rẹ̀ dà. Lórí iṣẹ́ rẹ ni. Lórí ilé rẹ ni. Kábíyèsí rẹ̀ o bàbá. Óyá óyá, ọba ńlá tó ṣohun ńlá. Gbìngbìnìkìn Ayé ró o. Kábíyèsí rẹ̀ ò bàbá, bàbá mi sẹ́. Kábíyèsí rẹ̀ ò bàbá, alágbára gíga o. Kábíyèsí rẹ̀ ò bàbá. Óyá óyá o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Óyá óyá o, ó lọ́pẹ́. Óyá óyá, ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù lọ́kọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Óyá óyá, lórí iṣẹ́ mi o, lórí ilé rẹ ni o, lórí ọmọ rẹ ń kọ́, lórí iṣẹ́ rẹ ni mò ń wí o, ní gbogbo ọ̀nà rẹ láyé, lórí ilé rẹ, óyá óyá, alágbára tó ṣe ọ́ lóore láyé, ọba tó dá ọ sí, tó pa ọ́ mọ́, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Lórí ilé mi ni, lórí iṣẹ́ mi ni bàbá, lórí ọ̀nà mi gbogbo, Olódùmarè. Óyá óyá, dúpẹ́ sẹ́ látọkàn rẹ níwájú Olúwa sẹ́. Mo ní Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Óyá óyá, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Lórí ọmọ o, ó tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Lórí aya o, ó tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Lórí iṣẹ́, ó tọ́pẹ́. Lórí ara rẹ, ó tọ́pẹ́. Oh, lift your voice and thank him. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Lórí iṣẹ́ mi o, ó tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Óyá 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 óyá, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ní gbogbo ọ̀nà, Olódùmarè, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Lórí iṣẹ́, ó tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Óyá óyá, bàbá, ọ̀rọ̀ mi tọ́. Mo mọ́pẹ́ wá, Olódùmarè, óyá gbọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Óyá óyá, ẹ fi fún ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Óyá óyá o, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Bàbá mi, óyá óyá, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Lórí iṣẹ́, ó tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́. Yóò ìwà láàyè Ọlọ́run lórí ayé rẹ ni. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ìwà láàyè Olódùmarè bàbá, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Nítorí pé mo ní Jésù lÓlúwa o, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù láàárọ̀ yìí, ọba tó fún ọ sọ. Mo ní ìgbà ọ̀tá fẹ́ kó burú ju eléyìí lọ, Ọlọ́run ni ò gbà. Ọba tó gbà kí ọ̀ kó burú fún ọ láyé. Ọba tí ò gbà kó ṣẹ mọ́ ọ lára. Ò bá fi àárọ̀ yìí dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù mà ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Oh, Jésù ṣeun. Jésù ṣeun. Orúkọ Jésù polówó mà ṣeun. Jésù ṣe. Jésù ṣe. O Jésù mà ṣe. Jésù ṣe. Olùgbàlà ó mà ṣeun. Olùgbàlà ó mà ṣeun. Olùgbàlà ó mà ṣeun. Olùgbàlà ó mà ṣeun. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Jésù gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Olúwa dáríjì. Ask the Lord to forgive every sin. Ẹlẹ́ṣẹ̀ láti mọ ara rẹ̀ ni. Ẹlẹ́ṣẹ̀ ó láti mọ ara rẹ̀ níwájú Ọlọ́run. Ìgbéraga níwájú Ọlọ́run láì mọ ara rẹ̀. Admit your sin before God. Also, it's a sin. It will destroy someone's life. When you acknowledge yourself before the Lord and you need His help, He's ready to help you. I want you to acknowledge yourself níwájú Ọlọ́run. Gbà pé Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Sọ fún Ọlọ́run pé Ọlọ́run, mo ṣẹ̀, ràn mí lọ́wọ́. Mi borí ẹ̀ṣẹ̀, jẹ́ kí n borí ẹran ara mi. Every one of us, we have a weakness. You have that thing that you are battling with, but you can ask God for strength. You can ask Him to strengthen your heart and you can overcome it. Èèyàn lè borí ẹ̀. By the grace, not by your own power. By the grace of God, not by your power. By the grace of this God, you can overcome flesh. O lè borí ẹran ara. Ẹ ká pe Jésù. Olúwa, mú mi borí ẹran ara. Olúwa, fún mi ní ìrònú pìwàdà tòótọ́. Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, yẹ kọ́ nìyẹn o. That's not it. Olúwa dáríjì mi, dáríjì mi. Olúwa dáríjì mi sọ pé you are planning another one again. No, yẹn kọ́ o. No, you turn around from it. Olúwa, wo ẹ̀mí ìrònú pìwàdà tòótọ́. Olúwa yọ̀ǹda fún mi lónìí. Orúkọ Jésù, ẹ̀mí ìrònú pìwàdà tòótọ́. Olúwa fún mi láàárọ̀ yìí. Orúkọ Jésù, mọ̀sẹ́kẹ̀tẹ̀kẹ̀rẹ̀ pàtókàbà. Ó máa ṣó tó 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 lùkàdàbà. Orúkọ Jésù, ẹ̀mí ìrònú pìwàdà tòótọ́. Olúwa yọ̀ǹda fún mi láàárọ̀ yìí. Olúwa gbà mí lẹ́wọ̀n ara. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, do you know many of us, we focus on the big sin? Ah, ẹ̀ṣẹ̀ ńlá, ẹni yẹn o, you focus on those big sin. Ẹ̀ṣẹ̀ tèmi ní ńlá ni. But those little things destroy life too. Kò sí àìdáríjì ọmọ ẹnìkejì lásán. Ó ń rán yàn sọ́run àpáàdì o. But we focus on the big sin. The big sin we focus on, but those little things, ìbínú, ìjà, ìjà asọ̀. Ẹ pé wọ́n ti ṣẹ̀ ọ́ báyìí, ò lè, ah, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ìdáríjì ń bo, o ò fẹ́ gbọ́ mọ́ ni. Those little sin, but we focus. Mi kúkú, mi pààyàn náà, mi dẹ̀ kì í ṣàgbèrè. Ayayayaya. Is that we focus on the big one. Hallelujah. Mi pààyàn náà, mi dẹ̀ mi ń jalè. Mi ń jalè, mi mú tẹnikẹ́lẹ́ni mọ́ tèmi. Ò mú tẹlẹ́nìkan mọ́ tiẹ̀. Hallelujah. But ìbínú rẹ, ọ̀rọ̀ asọ̀ rẹ, ká wọ ọmọnìkejì ńlẹ̀, èpè, èpè, èpè ràǹbẹ̀dẹ̀ tó ń ṣẹ́. Èèyàn ò gbúdọ̀ ṣẹ́, ó gbélé lára ni. Bẹ́ẹ̀ ni, you focus on the big sin, and there is no big sin. All sin is sin before the Lord. Bíbélì pé gbogbo àìṣòdodo ní ẹ̀ṣẹ̀. And but only thing, the repercussion probably a little different. Ìjìyà rẹ̀ kọ́ lè yàtọ̀ ni. Ẹni tó lọ báǹkì tó gbébọn sí wọn lórí, tí wọ́n bá jù sí gálò, ó yàtọ̀. Ṣùgbọ́n but all sins can lead to destruction.
Gbogbo àti irọ́ kékeré àti ó lè ṣẹ́ kan náà, irọ́ lásán ó lè bá ayé ẹlòmíì jẹ́ wáwátá. Ẹ ká porúkọ Jésù. Olúwa gbà mí. Jẹ́ mo borí ẹran ara mi lónìí. Jẹ́ n ṣẹ́gun ẹran ara mi. Wọ́n tó fún Paul ní agbára, ó ní ta ni ó gbà mí lọ́wọ́ ẹran ara yìí? Ẹ o, ta ni ó gbà mí lọ́wọ́ ẹran ara yìí? Ṣùgbọ́n Ọlọ́run gbà ó, ó borí ẹ o. Ìwọ náà ó borí tiẹ̀ láàárọ̀ yìí, èmi náà ó borí tèmi láàárọ̀ yìí. Olúwa gbà mí lọ́wọ́ ẹran ara. Olúwa gbà mí lọ́wọ́ ẹran ara, mú mi borí. Matoko predototo le kalaba. Lótótótó ní kẹlẹ́bó kaba. Orúkọ Jésù, Olúwa gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ ẹran ara. Mi ò borí ẹran ara, ẹran ara má jẹ́ ó borí mi. Orúkọ Jésù. Ó masotototototo ní kalabakaba. Orúkọ Jésù sẹ́. Moko totototo ní kẹlẹ́bó kaba. Màṣẹ́kẹtẹ́líàbà. Ó yá, mú mi borí ara. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ń fẹ́ kó o ṣí àkíní ẹ. Ẹ má jẹ́ share as many as possible. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Mo fẹ́ kó fi ìgbàgbọ́ kọ́. Ó ti tó gẹ́ o. Ẹ̀ṣẹ̀ ogun èṣù náà ni ó fẹ́ bà ayé ẹni jẹ́ ni. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó yá, ó yá, ó yá o. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ọlọ́run, ó ti tó. Ìdààmú yìí tó, Olódùmarè. Lórí iṣẹ́ mi, ó tó gẹ́. Lórílẹ̀‐èdè yìí, fún ayé mi, ó tó gẹ́. Lórí ọkọ, ó tó gẹ́. Àì máa ṣí tàtàtàtàtàtà. Gbogbo ohun tó ṣẹlẹ̀ tí n fẹ́. Gbogbo tí mò ń rí lórí ayé mi. Ó yá, gbàdúrà, abániṣe kó bọ́ ọ ṣe. Àṣeyọrí kó ṣe yọrí. Ó yá, ó yá o, bàbá mi alágbára. Lónìí kó fi sòpin sí. Bàbá, ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó yá, ó yá, ó yá o. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Lórí ọmọ o, ó tó gẹ́. Ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó tó gẹ́. Mo ní kó sọ fún Ọlọ́run láàárọ̀ yìí, ohun tí mi fẹ́ leléyìí. Ohun tí mi fẹ́ lórí ayé mi ni. Àì máa sí tàtàtàtàtà ẹnu ẹ̀gàn lórí ọmọ mi. Ayàlà Èṣù tuntun kàkàbà. Ọwọ́ àṣetì nínú ayé mi. Gbogbo ọwọ́kọ́wọ́ lórí iṣẹ́ mi ìfẹ́. Gbogbo iṣẹ́kíṣẹ́ lórí mi. Óyá, óyá. Mo ní ó ti tó gẹ́ o Jésù. Ó Ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó yá, ó yá, ó yá o. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Tí n bá ti sọ bẹ́ẹ̀, lórúkọ Jésù, gbogbo ogun èṣù ayé rẹ kó parẹ́. Ó yá, ó yá, o ti tó gẹ́ lórí mi, ó ti tó gẹ́. Sọ bẹ́ẹ̀, ó ti tó gẹ́ lórí ọmọ, ó ti tó gẹ́. Ogun èṣù, ó ti tó gẹ́ nínú ayé mi, ó sọ bẹ́ẹ̀ kó ti tó gẹ́. Ọwọ́kọ́wọ́ ti tó gẹ́. Ó yá, ó ti tó gẹ́. Mi gbọ́, ó ti tó gẹ́ lórí iṣẹ́ mi, ó ti tó gẹ́ lórí ọmọ, ó ti tó gẹ́. Ó yá, ó yá, ó ti tó, ó yá, ó ti tó gẹ́ lórí iṣẹ́ mi, ó ti tó gẹ́ lórí ilé mi. Àìní, ó ti tó gẹ́. Gbèsè, ó ti tó gẹ́. Ìtìjú, ó ti tó gẹ́. Ikú àìtọ́jọ́, ó ti tó gẹ́. Àìsàn, ó ti tó gẹ́ lórí mi, ó ti tó gẹ́ lórí ilé mi, ó ti tó gẹ́. Ó yá, ó yá, ó bá sọ fún Ọlọ́run kó tó gẹ́. Ti tó gẹ́. Mi ìfẹ́ mọ́, ó ti tó gẹ́. Iṣẹ́ mi, ó ti tó gẹ́. Àìsàn, ó ti tó gẹ́. Ó yá, ó yá, ó ti tó gẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Bàbá, ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó yá, ó yá, jẹ́ kí ogun èṣù ilé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó yá, ó yá, jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Inú ọjọ́ tó bá ti sú èèyàn lèèyàn á ké pe Ọlọ́run. Ọ̀tá rẹ̀ ó dán kó pẹ̀yìn dà. Tó bá ti sú ọ láàárọ̀, mo fẹ́ kó o gbà mú. Bíbélì sọ̀rọ̀ kan. Ó ní ẹ bèrè títí ayọ̀ yín ó fi. O ò tí ì rí, o ò gbúdọ̀ dákẹ́ ni. Kò tí ì ṣẹlẹ̀. Má dákẹ́. Ó ní with thanksgiving, with thanksgiving, and also let your prayer and let your request be known to God. As you thank Him, also you ask again until your joy is full. So Ọlọ́run, God is not tired of you coming. You will not tired of going to Him. Ó láti bá sọ. Lónìí, Olúwa jẹ́ kó dópin lórí ayé mi. Ó tó gẹ́ lórí ayé mi láàárọ̀ yìí. Olúwa fi òpin sí ogun gbèsè. Ai, mọ̀káìlì pàwọ́rì ṣáìdá. Olúwa fi òpin sí ogun ìdààmú. Jẹ́ kí ogun èṣù ayé mi o kó parẹ́. Ogun èṣù rèé. Ogun tí ò fẹ́ kó ríṣẹ́ ṣe látijọ́ yẹn. Ogun tí ò fẹ́ kó tó ẹgbẹ́. Ogun tí ò fẹ́ kó ju ẹgbẹ́ lọ. Ogun tí ò fẹ́ jẹ́ kí ọkàn rẹ balẹ̀. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́ lónìí. Jẹ́ kí ọwọ́ ìkà èèyàn kù lórí ọ̀rọ̀ mi. Ẹ porúkọ Jésù lí prado toko brando ṣeketelebo. Gbàdúrà sẹ́, Olúwa jẹ́ kó tó gẹ́ láàárọ̀ yìí. Olúwa fi òpin sí. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Andalo sato kalaba. Ogun ìdílé yìí yóò parẹ́. Ogun àríṣẹ́ṣe yìí yóò parẹ́. Ogun àmúbọ̀ yìí yóò parẹ́. Porúkọ Jésù, ogun ẹ̀ṣẹ̀ yìí yóò parẹ́. Ẹ porúkọ Jésù, ogun ìdààmú yìí yóò parẹ́. Àwọn Ọlọ́run lanu kó gbàdúrà. Ibi ò ní wọlé tọ̀. Lift your voice and cry before the Lord. Ìkàtó brendo soto kalabagaba. Ẹ porúkọ Jésù. Jẹ́ kí ogun ìdààmú yìí gbà kan sí kan yìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Màtó brado tekelebo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó gbàdúrà dáadáa ni. Ó máa ń wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó máa ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ogun èṣù ni.
Ó kàn máa nú family wa ló wà. Ó yẹ pọ́dọ̀ tiẹ̀ ló yà. Ó yẹ pé ìwọ nìkan ló ríṣẹ́ ṣe láàrin gbogbo wọn bẹ̀. Ó yẹ pé ìwọ gan ló tí ì rọ́mọ bí ń bẹ̀. Ẹ porúkọ Jésù, ogun èṣù yóò parẹ́. Ogun tí ayé gbé tì mí yìí, ogun tí èṣù àtàwọn ọmọ ogun rẹ̀ gbé ti ayé mi yìí, Olúwa yóò parẹ́ láàárọ̀ yìí. Ó dẹ́ kí alágbára ayé rẹ kó ṣubú yakata. Ó dẹ́ pé alágbára ayé rẹ kó wọlẹ̀. Tí òyìn bá ti bọ́ lọ́wọ́ ọ̀tá, òmìnira dé. Tó o bá ti bọ́ lọ́wọ́ ogun, wà débi tó ń lọ láyé. Tó o bá ti bọ́ lọ́wọ́ ìjà ènìyàn, ìyanu á ṣẹlẹ̀ lórí ayé rẹ ní. Orúkọ Jésù, jẹ́ kí ogun èṣù ayé mi yìí, ètò pé wọ́n á ti pínre kàn ọ́ tó ń jí gbé mọ́ ọ lọ́wọ́, jẹ́ kí ogun èṣù ayé mi yìí, èyí tí ò fẹ́ kí n débi ayọ̀ mi kankan, jẹ́ kí ogun èṣù ayé mi yìí, èyí tí ń jíire gbé mọ́ mi lọ́wọ́, jẹ́ kí ogun èṣù ayé mi yìí, ai makari paoli saida, èyí tí ń fọ́nrẹ̀ rẹ dànù, lìtó bradoto kóńbladàgàbà, èyí tí ń fọ́n ayọ̀ dànù. Ẹnìkan gbàdúrà dáadáa. Ogun èṣù tí ń fọ́n ire dànù, tí ń ṣe bí ẹsẹ̀ adìyẹ tó ń ta tó ń darí dànù, mọ̀kólì àdìtẹ̀kẹ́ pẹ̀rọ sàtà. Ogun èṣù ayé mi yìí tí ò jẹ́ kankan balẹ̀, tẹ́kọ̀ jẹ́ pé ogun ló fi ń gbé báyìí. Ẹ ó ti sọ ọ́ di nǹkan míì. Oògùn ló ń lò báyìí láti fi sùn. Mò ń bẹ́ nìkan wí lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn o. Ai masaida kali peori saida. Ogun èṣù yìí, èyí tí ò fi ọkàn rẹ balẹ̀, egun èṣù tó fẹ́ mú ẹ̀mẹ́ lọ, liprando toko rasatayaba mento bredoto kombre dekeja mayaka toko tolikẹjẹ. Ogun èṣù àìní, ogun èṣù téèyàn wá títí tí téèyàn ò fi rí, ogun èṣù téèyàn ò fi débẹ̀ láyé, ẹ porúkọ Jésù, jẹ́ kó ogun èṣù ayé mi yìí kó parẹ́. Bàbá, ó mọ̀ tó gẹ́ o, ó mọ̀ tó gẹ́ o, ó mọ̀ tó gẹ́ o. Láàárọ̀ yóò mọ̀ tó gẹ́ o. Lórí iṣẹ́ mi, ó mọ̀ tó gẹ́ o. Lórí ilé mi, ó mọ̀ tó gẹ́ o. Lórí ọmọ mi, ó mọ̀ tó gẹ́ o. Ẹ porúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù, Olúwa bá ń fòpin sí i. Mi ì gbọ́dọ̀ dààmú mọ́. Lórúkọ Jésù, ẹ̀ ní rí ìdààmú ayé. Ṣàmì dáadáa, ẹ̀ ní rí ìdààmú. Lórúkọ Jésù, ẹ̀ ní rí ìdààmú. Lórúkọ Jésù, ẹ̀ ní rí ìdààmú. Ohun tó dájú, ohun tó dá kí ayé èèyàn máa dùn lọ ni o. Ohun tó dájú pé kó bá ti fẹ́ ṣe kí nìyẹn, kó máa rí ṣe. Ohun tó dáa jù nìyẹn, pé tó bá fẹ́ ṣe nǹkan, kó bá ti dáwọ́lé, kó yọrí sí ohun. Tíyàn bá ní nǹkan tó ń gbé kiri, ọkàn ń balẹ̀. Ẹ porúkọ Jésù lónìí, bá ń fòpin sí i, yóò pẹ̀yìn ìdánú ayé mi. Gbogbo agbára tó ń ti ayé ẹ sínú ìdààmú, ẹnìkan mò ń bá wí, mò ń bẹ wí bẹ́ẹ̀ yẹn. Gbogbo agbára tí ń ti ayé mi sínú ìdààmú, ìpòrúru ọkàn, ogun kan gbà kan sí kan, òrò pé kan ti ṣe kíní ilé ti lọ, ìmíì tún yọjú, èwo lè mú àtúwá fẹ́ ṣe báyìí bàbá. Ogun àdààmú ayé ẹni jó wọlẹ̀ lórí mi lónìí. Ẹ ń bá sọ fún ẹ pé kò sógun, ẹni ẹgan ogun ń jà bẹ́ẹ̀. Ẹ ń bá ní òsì ogun, ogun gan, ẹni tó ń sọ yẹn pé kò sí ogun ọgán mi kankan, ogun kankan ń jà òun kankan, ogun ní ń jà tó fi ń wí bótò. Ẹ porúkọ Jésù, ó yá kó wọlẹ̀ lónìí. Lórúkọ Jésù, kó wọlẹ̀. Ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́, mi ò gbúdọ̀ jìyà. Ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́, mi ò gbúdọ̀ mọ̀ṣì. Ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́, mi ò gbúdọ̀ pẹ́nu ìyà bàbá. Ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́, ọwọ́ mi láti tẹ̀rí ayé mi ní. Ẹ porúkọ Jésù, ó tó gẹ́ẹ́. Gbogbo agbára tí ń jíire gbé mọ́ mi lọ́wọ́, gbogbo ipá tí ò fẹ́ kó rọrùn, gbogbo agbára tó mú ohun rere le koko mọ́ mi. Ai màtáìlì àbáwò ṣàtẹ̀yàbà. Gbogbo ipá ìkà ènìyàn tí ò fẹ́ kó rọrùn lọ́wọ́ kan, àwọn kàákan rí tó bá ti kan tiẹ̀, gbogbo a máa lè ṣáà ni.
Tó bá ti kan tiẹ̀, gbogbo a máa dàrú ṣáá ni. Ẹ porúkọ jẹ́, ó dá kí ogun náà kó dogun ìgbàgbé o. Ní kété yabagabagaba múntòtólì kéré bẹ̀tẹ̀kẹ̀tẹ̀ yá. Lónìí, Olúwa ṣẹ́ ogun ayé mi. Ó yẹ ká ayé rẹ kó ju ibi tó wà lọ, ibi tó wà yìí lọ. Ó dán kí ogun náà kó ṣẹ́. Ó dán kí ọmọ rẹ kó ju ibi tó tán wà yẹn lọ. Ó yẹ kí ìgbà tún ti dé bọ́ ọ láyé. Ó dá kí ohun tó ohun rere kó ohun tó rọrùn kó ti bá ayé rẹ pàdé. Ó ti tó gé, Ọlọ́run alààyè. Ogun èṣù ayé mi yìí, ogun àìríṣẹ́ṣe ayé mi yìí, àìlọ́kọ mi yìí, àìrọ́mọbí mi yìí, ní orúkọ Jésù, àìríwèé ìgbélú mi gbà yìí, àìrówó ná yìí, ẹ porúkọ Jésù, gbèsè yìí, ẹ̀gàn yìí, Ọlọ́run alààyè, ó mọ̀ tó gẹ́, ó mọ̀ tó gẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń kọ̀yà yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń kọ̀yà yìí. Ọba láwọn lanu kó gbàdúrà láàárọ̀ yìí. Ó nígbà tí bá ké pe Olúwa lípẹ̀rẹ̀lótò kó tèkété, ó ní àwọn ọ̀tá mi ó pẹ̀yìn dà. This I know, that the Lord is with me. Ẹ porúkọ Jésù. Ogun ayé mi pẹ̀yìn dà, ogun ayé mi pẹ̀yìn dà. Mẹ̀ṣẹ́ntẹ́tẹ́tẹ́tẹ́tẹ́lì kàdá màtótótótótótóríàbà. Porúkọ Jésù. Màsútótórí kẹtẹlẹbọ. Óyá, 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 óyá. Mẹtótótólí pẹrẹdẹkẹtẹ màtótótótótólí kẹrẹbà. Óyá, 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 óyá. Mẹsọtò kọ́ndẹ̀rìbòkòtò mayaka tótótótótótó. Óyá, porúkọ Jésù. Olúwa jọ̀ọ́ wọlẹ̀. Ogun ìdílé tó dúró tì mí, ogun ẹ̀jẹ̀ tó ń bá ayé mi jà, ogun má ṣe rere, ogun má ní ìfọ̀kànbalẹ̀, ogun má tẹ̀síwájú, ogun tí ń dáyàn padà sí èrò ẹ̀yìn. Ó gbé ẹsẹ̀ kan, wọ́n sọ wọ́n tó dá ọ padà lẹ́, wọ́n tó dá ẹsẹ̀ rẹ padà sẹ́yìn. Ogun tí ń dá ayé ẹni padà, ogun tí ń dá ayé ẹni padà, ogun tó ń dá ayé ẹni padà sẹ́yìn, ogun tí ń sọ̀yàn dèrò ẹ̀yìn. Ẹ porúkọ Jésù lónìí ni Olúwa ṣẹ́gbó àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, lọ gbárí mi lọ́wọ́ ajírégbé. Olúwa, lọ gbárí ayé mi lọ́wọ́ ajírégbé lóru ẹ̀ní. Mo ní ẹlòmíà fẹ́ ṣe nǹkan, á kọ̀ rò pé it's just natural, kò ní rí ṣe. Á tiraka, kò ní á fẹ́ ṣe nǹkan, kò ní rí ṣe. Ogun rẹ ò ní borí rẹ sẹ́ẹ̀. Ogun ayé mi yìí, èyí tí ò jẹ́ ń rọ́kọ ẹ pé fífáìn ló fáìn. Mo sọ arábìnrin kan tí mo mọ̀ tipẹ́ tipẹ́, ó èmi ọ̀gá mọ̀ pé ó fáìn, òun gangan mọ̀ pé òun gangan tí mo rí orí mi mọ̀. Mo pásítọ̀, òun fáìn, múra rẹ̀, òun fáìn, òun gán mọ̀ pé òun fáìn. Nígbà tí mo sì rí lóòótọ́, àǹtí ẹ fáìn lóòótọ́, ṣùgbọ́n ẹni tó fáìn kankan ò rí nǹkan kan mú. Bẹ́ẹ̀ ni, ẹni tó fáìn gangan kò rẹ́ ń pè. Kí ni fífáìn wá já sí? Kò ní jọ́ lójúmọ́ pé kí ni ẹgbẹ́ tí bùrẹ́ gángan rí nǹkan. Hallelujah. Bẹ́ẹ̀ ni, ẹni tó gbé sàbí, mo kàwé, mo kàwé, kí ni kó o kàwé kó o fi ríṣẹ́ ṣe ni? Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ó kàwé, ó kí o rí nǹkan kan, tí ò rí nǹkan kan fi ṣe, pẹ́ńtú ni lọ́wọ́ olúwẹ̀. Èlú èbó mo wà pẹ̀lú èbó, kí ni wọ́n fi ń ṣe? Ìlú lásán ni. Hallelujah. Ìlú òyìnbó mò ń gbé. Ẹgbẹ́ tó wá pé àwọn tó kó tó fílẹ̀ gan-an kò lè dúró. Ilé èèyàn ò tí ì kọ́, ọkọ̀ kò sí. Kí wàá nílùú òyìnbó wá, kí ló wá ṣe fún ọ? Mo ní mo ń ṣiṣẹ́, mo ń ṣiṣẹ́, mo níṣẹ́ lọ́wọ́ náà, mo níṣẹ́ gidi. Tó bá níṣẹ́ gidi ńkọ́, kí ló dà fún ọ? A sọ fún Ọlọ́run kó tó gẹ́ ogun tí ò jẹ́ kí fẹ́ lu àlùyọ láyé. Ẹ porúkọ Jésù. My power cider kálí power cider. Ogun tí ò fẹ́ kí n lu àlùyọ, gbogbo agbára tí ò fẹ́ kí n jáde.
Gbogbo ipá tó so ayé mi mọ́lẹ̀, tó fi ń tiraka tí ò tún ọ̀fẹ́ gbà fún ọ, tó fi ń lé tí ò fẹ́ kó o bá, tó fi ń wá tí ò fẹ́ kó o rí, gbogbo ipá yìí lórí ayé mi o, ai makali peori ṣáìdá, lónìí láàárọ̀, Olúwa jọ̀ọ́ wọlẹ̀, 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 Olúwa jọ̀ọ́ wọlẹ̀. Orúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jọ̀ọ́ wọlẹ̀ lónìí. Ogun tí ayé gbé tì mí, ogun tí ayé gbé tì ọmọ mi, ní orúkọ Jésù. Ogun tí ayé gbé tì iṣẹ́ mi, ogun tí ayé gbé tì mí, yóò wọlẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Àìrí ọkọ yẹn lásán ó lè fa nǹkan mi lẹ́wọ̀. Oyin ò gbúdọ̀ fi àyè gba Sátánì ní ọ̀nà kan náà, torí tó o bá fàyè gbà á, ṣílẹ̀kùn mi o. Àìlọ́kọ lásán ó lè àgbà tó bá ronú loneliness, ó bá gbé ìrònú yẹn gan, á tún di nǹkan. Àìníṣẹ́, pé kò tiẹ̀ ṣiṣẹ́ yẹn, kò iṣẹ́ àbí ò níṣẹ́ lásán ni, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ó lédè sí nǹkan kan ni. Gbà tí èèyàn bá wò títí tí kò níṣẹ́, ìrònú á mú. Ọmọ ní "Daddy, daddy, daddy sweet" ní gbójú kúrò. Hallelujah. Ọmọ gbàtọ́ ọmọ bá sọ léè lẹ́ẹ̀kíní, tó sọ léè lẹ́ẹ̀kejì, àpòrò nínú. Hallelujah. Tàbí aya, ẹ̀yin aya náà tẹ́ sì mọ̀ pé ẹnu bíi ṣáàpù ni, ṣáàpù náà ni. Hallelujah. Gbà tó o bá sọ̀rọ̀ náà títí tó jù kánlẹ̀ pé mo ti ń ṣe kíní láti jọ́ yìí o, mo ti ń ṣe kíní. Hallelujah. Wá sì yá àwọn dádì náà ni, o kò jókòó sílé ṣá, o kò jókòó sílé, o ṣe nothing. Àwọn ẹgbẹ́ ẹ wọ́n jáde, wọ́n ń rọkan lọ́wọ́, ìwọ kò jókòó síbí. Gbà tó sọ yẹn títí, ṣé kò ní dàpọ̀ rònú? Àní ẹ porúkọ Jésù. Olúwa mú mi borí lónìí. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ yányányá. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ yányányá. Ogun tí ò fẹ́ kí n dàgbà òkè. Gbogbo májẹ̀mú tí ò fẹ́ kí n dìde láyé, ò fẹ́ dìde tó ń rí ọbọ̀. Ẹnìkan gbàdúrà, ọwọ́ tó wà lára ẹ, ọwọ́ tó kàn ẹ́, ọwọ́ tó gbélé ẹ lára kó kúrò lónìí. Ẹnìkan mò ń bá ẹ wí ni, mò ń bá ẹnìkan wí dáadáa, mo mọ̀ pé mò ń bá ẹ wí. Ọwọ́ tó gbélé mi, ọwọ́ tó wà lára mi jáde. Yíyàdà kàtàkàtà lindo brando ṣẹkẹtẹkẹtẹ mando kombre do tokata litekera batekete linto kombre do sotolia. Oya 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 lusonde ribeketeketekete mayando prendo tokelikata. Oya oya, lórúkọ Jésù, ọwọ́ tí ọ̀tá gbélé ayé mi jáde. Ọwọ́ tí ọ̀tá gbélé mi ó yá jáde. Ogun ayé mi wọlẹ̀ orúkọ Jésù. Màtótótó líkelébọ̀ orúkọ Jésù dáadáa, orúkọ Jésù dáadáa. Oya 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 oya, ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yàpọ̀ ọmọnìkejì ẹ wọlé. Be a blessing by sharing that. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Tíyàn bá ṣe rere, ayọ̀ àkùn. Tó o bá rí ohun tó ń wá, tó o bá rí ohun tó ń fẹ́ láyé, inú á dùn. Àwọn inú ẹ̀ máa dùn gan-an. Ọjọ́ tó ń ṣe márèjì yẹn tó ń fò, ayọ̀ ẹ̀ pọ̀ lápọ̀jù ni. Gbà tó bá gbé ọmọ rẹ jó, inú á dùn. Ibi tán ti bú ọ pé o lè rí kankan, ẹ filẹ̀. Pé o ò lè jáde country yẹn, ẹ filẹ̀, máa fi àjẹ́ ẹ̀yàn kan torí ẹ̀tọ́ rẹ. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Bàbá ògo ti dá mi láre. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Oríire mi ti dé. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Bàbá ògo ti dá mi láre. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù.
Tó bá wé gèlè yẹn, torí ìyanu rẹ tó ṣẹlẹ̀, tọmọ rẹ graduate school yẹn, ọmọ mi ní graduate, ẹ̀yà mi. Ayayayayaya, ọjọ́ oríire mi ti dé. Ìjọ tó o bá sílé yẹn tó jẹ́ tiẹ̀ sẹ́, tó o bá rí ìwé ìgbélú yẹn gbà, ohun tó ń dóde, ayayaya, tó rọ́kọ̀ yẹn fẹ́ láyé. Kọ́wọ́ olóore ó wọ ayé rẹ wá, kí ìgbéga yẹn kó dé kankan lórí ayé rẹ ni, lórí iṣẹ́ rẹ ni, lórí ọmọ rẹ ni, ní gbogbo ọ̀nà rẹ ni. Ó yá, ó yá, ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre o. Ó ayọ̀ mi yóò pọ̀lápọ̀. Oríire rẹ ti dé. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ó yá, ó yá o. Tọ́lọ́run bá ṣe fún ọ, inú rẹ yóò dùn, ayọ̀ rẹ yóò kún. Gbogbo àwọn tó ní bó tó sọ pé ò fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ mọ́ yẹn, ẹ máa jìnnà sí náà. Kílẹ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ ń bá rìn ni. Ẹ sá fún àmọ́ nǹkan tó ń ṣe gangan náà ayé ẹ. Ẹ má bá rìn, ẹ jọ̀ọ́ o. Ṣùgbọ́n tó bá rí ògo lórí ayé rẹ, wọ́n á wá, wọ́n á bẹ ẹ̀yìn Ọlọ́run lógo ṣẹ́. Ó mà ti pẹ́ kọ́ńtìrì yẹn. Ẹ sọ pé kó máa bọ̀ lẹ́nà tí ò bá rí nǹkan mú bẹ̀. Ẹni kó máa bọ̀, gbogbo àwọn èèyàn ń ṣe nǹkan bí wọ́n ṣe nǹkan lé torí pé wọ́n rí ìyanu lọ́ fi ń sọ bẹ́ẹ̀. Ó lọ resign iṣẹ́ yẹn. Iṣẹ́ yẹn kò mú nǹkan kan wá fún ẹ náà. Ayayayayaya, ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre o. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀, oríire rẹ ti dé. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre o. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Oríire mi ti dé. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀. Pẹ̀lẹ́tà ìyanu rẹ. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre o. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀. Oríire mi ti dé. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ẹnìkan fẹ́ kó gbàdúrà dáadáa, àdúrà rẹ rèé. Ibi tí ọ̀tá fi mí sí, Olúwa má jẹ́ ó bá mi níbẹ̀. Ẹnìkan fẹ́ kó gbàdúrà, ibi tí ọ̀tá fi ọ́ sí, Olúwa má jẹ́ ó bá mi níbẹ̀. Tá bá báyàn ń bẹ̀, ìtìjú ní gbáà. Láti ṣé ibi tá a fi ẹ́ sí lónìí náà ló ṣe wà náà, kí ló fẹ́ ṣe? Ibi tá a jù ẹ́ sí náà láyé ẹ ṣe wà, kí ló fẹ́ sọ ń bẹ̀? Àná. Olúwa, ibi tí ọ̀tá fi mí sí, Olúwa má jẹ́ bá mi ń bẹ̀. Jósẹ́fù, wọ́n tà sóko ẹrú ni. Ká ní pé wọ́n bá ní Egypt ńjọ́ yẹn, òun gangan yóò gbójú, kí ni jẹ́ bẹ́ẹ̀, yóò sá lọ lálálá ni, eré tètè lẹ́sẹ̀ pé òun sọ eléyìí sọ pé èmi Joseph yẹn ẹ̀ mọ̀ mi mọ́, èmi Joseph yóò gbòrí pamọ́ ni. Ẹ porúkọ Jésù, ipò tí ọ̀tá ju ayé mi sí, Olúwa má jọ̀ọ́ bá mi níbẹ̀. Olúwa má jọ̀ọ́, Olúwa fi àwọn agbára fà mí jáde kúrò ńbẹ̀.
Lọ́wọ́ àìrọ́mọbí yìí tí ọ̀tá fi mí sí. Ibi tí ìgbà tí àkókò ju ayé mi sí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fà mí jáde, ẹ má jẹun bá mi níbẹ̀. Ní orúkọ Jésù, ibi tí ọ̀tá ju ìrìn àjò ayé mi sí. Olúwa, má jọ̀ọ́ bá mi bẹ̀. Ibi ìtìjú lọ̀tá ń ju ayé ẹni sí. Ibi ẹ̀gàn, níbi gbèsè ní ọ̀tá ń ju ayé ẹni sí. Àní porúkọ Jésù mi tó wà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Wọn ò gbọ́dọ̀ bá mi níbẹ̀. Ibi tó jù ọ́ sí lórílẹ̀‐èdè yẹn, ibi tí ọ̀tá jù ọ́ sí lórílẹ̀‐èdè yẹn, Olúwa, má jọ̀ọ́ bá mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi agbára fà mí jáde. Ẹ fi ọwọ́ agbára mú ayé mi kúrò. Ẹ fi ọwọ́ agbára mú ayé ọmọ mi kúrò. Ẹ fi ọwọ́ agbára mú ayé mi kúrò. Ẹ fi ọwọ́ agbára mú ìrìn àjò mi kúrò. Ibi tí ọ̀tá jù mí sí, ibi tí ọ̀tá ní kí iṣẹ́ mi wà, ní orúkọ Jésù, ibi tí ọ̀tá ní kí ayé mi wà, Olúwa, má jọ̀ọ́ bá mi níbẹ̀. Olúwa, má jọ̀ọ́ bá mi níbẹ̀. Olúwa, má jọ̀ọ́ bá mi níbẹ̀. Ẹ gbé mi ga lónìí. Ẹ sọ orí mi òkè. Lìkàtọ́ brado tòkó tèkẹ̀dẹ̀. Ẹ gbé mi ga ní gbogbo ọ̀nà. Ní orúkọ Jésù, ẹ sọ mí di ènìyàn rere. Ẹ porúkọ Jésù, ẹ jà fún mi. Ọmọ náà lanu kó gbàdúrà. Porúkọ Jésù ní gbàdúrà. Lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo fẹ́ kojú gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí. Ní àyíká rẹ àtàyídà rẹ, ó yẹ kó múre wá bọ́ ọ ní. Hallelujah. Ẹni tí àmọ́ tún rántí lé mo ní ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbọ́ Yorùbá, if you don't understand my language, please just let me know. Mo máa ń gbàgbé, so you have to keep on reminding me and say, "Ah, please, I'm very sorry if I'm just." Praise the Lord. Hallelujah. Àní orúkọ Jésù, níbi tí ọ̀tá fi mí sí nípò àgbà ò ní lọ́mọ ni, Olúwa, má jẹ́ kán bá mi níbi tí wọ́n fi mí sí o. Tán bá báyàn bẹ́ẹ̀, mo ní ìtìjú gbáà ni. Olúwa, Olúwa, eré tètè ni. Olúwa tó gbójú bolẹ̀ pẹ̀lú ìyà tán fi ń jolú ẹ̀ náà. Olúwa tún lè sọ̀rọ̀. Kí mo fẹ́ sọ? Dákẹ́, kí ló fẹ́ sọ bí? Ẹni tó fi ọ́ lẹ̀ yẹn kò gbúdọ̀ bọ́ mẹ́, kò gbúdọ̀. Ẹni tó jù ọ́ lẹ̀ yẹn pé ẹ̀mí gbá máa bá tiẹ̀ lọ nà, kí mo fẹ́ fi ẹ́ ṣe ìwọ kẹ̀. Gbà tó bá rí ògo, ògo rẹ ni kí ọ̀tá rẹ rí, ìyanu rẹ ni kó rí, ojú àtì wọ́n. Ọ̀rọ̀ ìyanu yẹn máa ń sọ̀rọ̀. Joseph ò ní láti sọ̀rọ̀, ìyanu ẹ ti sọ̀rọ̀. Gbà táwọn ẹbí ẹ rí tán àwọn tó ń ṣe yẹsà yẹsà, tọ́rẹ́ àwọn tó ń ṣe yẹsà sí ọlọ́run tó ta ẹ̀ka, tó mú ọwọ́ kan, tó na ọwọ́ kan, tí mẹ́wàá sáwájú ẹ̀, àwọn ọ̀tá rẹ̀, àwọn yòókù àti máa tọ̀ ara àwọn gbé o, àwọn gbé o. Ìyanu rẹ̀ sọ̀rọ̀ fún ni. O ní láti jà. Ẹ jẹ́ n lọ bú wọn, ẹ jẹ́ kí n lọ ṣépè fún gbogbo wọn, máa ṣépè fún yín ni. Máa bá o nídìí ẹ̀. Ìgbà tí ọwọ́ Ọlọ́run bá tó tiẹ̀ sókè tán ni ò lè jáde, kò lè jáde lórílẹ̀‐èdè yẹn. Tí ṣe rí pé ó wálé, kò lè wálé náà, kò níwèé ní náà, kò lè wálé. Bó ti fẹ́ wálé, tó bá wà kò lọ mọ́. Ìgbà tó ń rí dẹ́ pé o tún mú passport rẹ, o tún gbọ̀n pápápá, mi ń bọ̀ o, o tún dé pa, ìyanu ẹ ti ṣẹlẹ̀. Ọmọ wo leléyìí tó ń tẹ̀lé ọ kiri? Ọmọ mi ni nà, ọmọ mi ni ẹṣú ọ̀pọ̀ ọmọ mi bèèrè, ọmọ mi, ọmọ mi nìyí. Ìyanu rẹ pa wọ́n lẹ́nu mọ́ ni. Àwọn daddy, àwọn bọ̀dá wo leléyìí? Àwọn daddy, ọkọ ṣé màǹdìyá ni àbí màǹdìlì? Eléyìí tó bá jẹ́ lọ́rọ̀ tiẹ̀, ọkọ mi rèé. Ẹ ó pa wọ́n lẹ́nu mọ́. Wọ́n ti rò pé ò lè níní, wọ́n ti rò pé ò lè rọ́kọ yẹn láyé, ṣùgbọ́n Ọlọ́run bẹ́ẹ̀ wà níbi ìyanu. Ẹ porúkọ Jésù. Mo níbi tí ọ̀tá fi mí sí, wọ́n ní school yẹn ò ní parí ẹ̀, pé ẹ filẹ̀, kò lè òdo ni yóò mọ̀ jẹ rí pàtó yàgàdà yàrá. Ṣùgbọ́n ẹ gbà tó bá na káàdì fún wọn, ọ̀la graduation là ń ṣe o, tí kí ni mo ṣe parí school mi, iṣẹ́ gan ti ń dúró dè mí. Ẹ porúkọ Jésù. Ibi tí ọ̀tá fi mí sí, Olúwa, má jẹ́ bá mi níbẹ̀. Ibi tó ju ayé mi sí ní ìrìn àbí sàdú kàpẹ́rù ṣàìrà, ó yá, ó yá, ó yá láàárọ̀ yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí, ẹ ṣàánú ayé mi nẹ, ẹ má jọ̀ bá mi níbẹ̀. Rí kàtà kòńtó kàkàrà. Ibi tí ọ̀tá fẹ́ kó wà.
Ibi ìtìjú tán ní kó wà yẹn, ibi gbèsè tán ní kí ayé rẹ wà, ibi tí ẹ̀gàn tán ní kí ayé ọmọ rẹ wà, ó yá, porúkọ Jésù, wọn gbọ́dọ̀ bá mi ń bẹ̀ o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi tagbára ńlá fà mí jáde lónìí. Ẹ ṣàánú ayé mi. Ibi tó fi mí sí, Olúwa má jọ̀ ń bá mi níbẹ̀ ní orúkọ Jésù. Ipò àìlọ́kọ tí ọ̀tá fi mí sí, ipò àìríṣẹ́ tí ọ̀tá fi mí sí, ipò tí ìgbà tí àkókò fi mí sí, èyí tí ò tẹ́ mi lọ́rùn, rí kàtàkàpà dùàdùà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí yẹ̀yẹ́ ayé mi dópin lónìí. Ẹnìkan, Olúwa, jẹ́ kí yẹ̀yẹ́ mi dópin. Olúwa, jẹ́ kí yẹ̀yẹ́ mi dópin. Olúwa, jẹ́ kí yẹ̀yẹ́ mi fi bú o, ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ nìyẹn o. Ikú fi sọ̀rọ̀ ẹ, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa ní àwọn ẹlẹ́jọ́. Hallelujah. Olúwa, jẹ́ kí yẹ̀yẹ́ mi dópin. Gbà míì tán bá júwe ẹlòmíì tí wọ́n mọ̀, wọ́n á fogun ayé ẹ̀ júwe ẹ̀. O mọ̀ ni, àmì mọ̀ wọ́n rí o mọ̀ àǹtí yẹn tó ga báyìí, àmì bọ̀dá yẹn tó mi mọ̀ náà, àbọ̀dá yẹn náà ó yẹ kó mọ̀ náà, tá à ń gbàdúrà fún pé kó ṣàrí kankan mú láyé ẹ̀ tí ò tí ì rí yẹn. Mo ti mọ̀ kíákíá, wọ́n ti dá mọ̀ kíá, wọ́n fi ogun ayé rẹ̀ mọ́. Orúkọ Jésù, jẹ́ kí yẹ̀yẹ́ mi dópin lónìí. Olódùmarè, jẹ́ kí ọ̀rọ̀ ẹnu ẹ̀gàn kó dópin. Ọ̀rọ̀ tí ayé ń sọ nítorí mi, tó ń sọ lórí ayé àwọn ọmọ mi gbogbo, ọmọ ọmọ ẹni ọmọ ọmọ wúmà yẹn, ọmọ wúmà yẹn nìyẹn náà. Olúwa, jọ̀ọ́ dópin lórúkọ Jésù. Jẹ́ kí yẹ̀yẹ́ mi dópin. Ayé mo ní ayé sì mọ̀ yẹn, ayé sì mọ̀ yẹn, ń fi yẹn ṣe ìgbà tí ẹ bá jọ jà tó tí wọn náà ṣe ń lẹ́nu mọ́ wọn, tó lẹ́nu mọ́ wọn, ń wò ọ̀ràn ni. Wàá gbóòórùn ara rẹ nísìnyí o, wàá gbóòórùn ara rẹ. Wọ́n ń sọ̀rọ̀, wọ́n mọ̀rọ̀ lọ́bì kan ni. Wàá gbóòórùn ara rẹ o. Mo kàn ń wò ẹran tí má jẹ́ kí n sọ̀rọ̀ o, má jẹ́ kí n sọ̀rọ̀. Ó ní nǹkan tó fẹ́ sọ ni. Ó ti mọ ohun tó ń ṣe ọ́. Ó ti mọ̀ tó ń bá jùlẹ̀ fún ọ, ìrònú ó gbé ọ. Ìwọ̀n tó fakọ sí wọn náà lọ tó lágídí. Ẹ ṣe gángan, mi ní gbà, mi ní gbà. Gbà tó bá wọ kọ́nà yàrá, Ọlọ́run, wọ́n fi kíní ìbú mi. Ọlọ́run, ẹ ò yẹ̀yẹ́ rẹ nu. Orúkọ Jésù lónìí, yẹ̀yẹ́ mi jó dópin. Ẹnu ẹ̀gàn lórí ayé mi jó parẹ́. Olúwa, mú ẹnu ẹ̀gàn mi kúrò. Jẹ́ yẹ̀yẹ́ mi dópin. Olúwa, mú ẹnu ẹ̀gàn mi kúrò. Gbogbo ẹnu ẹ̀gàn táyé fi ń gàn mí tọmọtọmọ, gbogbo ẹnu ẹ̀gàn táyé fi ń gàn mí lórí iṣẹ́, gbogbo ẹnu ẹ̀gàn táyé fi ń gàn mí lórí ìrìn àjò mi, ó yá, ó yá, ó yá, ó yá láàárọ̀ yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wọ̀ mí ní aṣọ ògo, ẹ wọ̀ mí ní aṣọ iyì láyé, ẹ mẹ́nu ẹ̀gàn mi kúrò. Ó mà ti ń ṣe láti jọ iná. Ai makari paori ṣáìdá, ó mà ti wà ń bẹ̀ láti jọ yìí yìí tẹkẹtẹkẹtẹkẹtẹ mayando brando tokomble kẹtẹkẹtẹ. Ó yá, mú ẹnu ẹ̀gàn mi kúrò. Ó yá, mú ẹnu ẹ̀gàn táyé fi ń gàn mí kúrò. Ohun tí ayé ń gàn mí lórí rẹ̀, Olúwa mú kúrò. Olúwa ṣẹ̀gàn mi dògo. Olúwa ṣẹ̀gàn mi dògo. Ẹ pọ orúkọ Jésù. Mo tó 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 líkalaba. Ó yá, ó yá, kó Olúwa ṣẹ̀gàn ayé mi dògo. Mà tó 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 líkaba. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Pọ orúkọ Jésù, kó sọ ẹ̀gàn rẹ dògo. Mà tó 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 mà tó kíkéré bá katakata mà yẹ kẹtẹkẹtẹ mà tó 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 líà mà tó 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 tó. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Owó tó ti ṣe àpẹẹrẹ, mo ní kò ṣe ọ̀pọ̀lọpọ̀, kò tí mo sí nǹkan tá a lè sọ ò ní ṣe àìbọ̀ sókè. Hallelujah. Aṣọ́rẹ́ kiri ní Jésù, aṣọ́rẹ́ kiri ní Jésù. Bàbá o, kò bá ń lọ, kò yà sọ́dọ̀ mi, yà sọ́dọ̀ mi, kò lóore. Aṣọ́rẹ́ kiri ní Jésù. Ọwọ́ rẹ dà? Aṣọ́rẹ́ kiri ní Jésù. Óyá, óyá, kò bá lọ, kò yà sọ́dọ̀ mi, yà sọ́dọ̀ mi, kò ṣe mí lóore. Ọlọ́run, mo ti ń retí. Ó ti pẹ́ tí mo ti ń Béèrè. Mò ń kalẹ̀kùn Olódùmarè ńlá. Mò ń wá kiri jẹ́ n rí láyé. Fún mi lọ́rọ̀ sọ, ó yá ó yá. Jẹ́ n rí sọ ní kankan. Lórí ọmọ jẹ́ n rí sọ sẹ́. Lórí iṣẹ́ jẹ́ n rí wí. Ó yá ó yá ògbò bá ń lọ, mo ní kó yà sí ilé mi. Yà sọ́dọ̀ mi, kò ṣe mí lóore. Bàbá o, aṣọ́rẹ́ kiri ni Jésù. Aṣọ́rẹ́ kiri ni Jésù. Ó yá ó yá bò bá ń lọ, kó yà sí ilé mi. Yà sọ́dọ̀ mi, kò ṣe mí lóore. Ó wọlé wá, ire ayọ̀ rẹ ni. Ó dé kankan, ire ògo rẹ ni. Oníkáyé rí, káyé lè mọ̀. Ogun ayé rẹ kó parẹ́. Àǹdàdàdàdà ṣe tètè. Ọlọ́run kó rántí ayé rẹ fún rere o. Ìbéèrè rẹ kó ṣe ìtẹ́wọ́gbà níwájú Olúwa sẹ́. Ọ̀rọ̀ ẹ̀gàn kó tán lórí rẹ. Iye dèdèdèdèdèdè ọwọ́kọ́wọ́ kó jáde. Àǹdàyà yìí sàtáyà ọwọ́kọ́wọ́ kó parẹ́. Bàbá bò bá ń lọ, kó yà sí ilé mi. Ó yá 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 yá. Màsí dáadáa. Aṣọre kiri ni Jésù. Aṣọre kiri ni Jésù. Bó bá ń lọ, kó yà sí ilé mi. Yà sọ́dọ̀ mi ò kó ṣe mí lóore. Ẹgbẹ́ ire mi wá. Ire ayọ̀ mi ni. Ẹgbẹ́ ire mi wá. Ire àṣeyọrí. Ẹgbẹ́ ire mi wá. Ire ògo. Ó yá ó yá o, lórí ayé rẹ o, kó wọlé wá. Lórí ọmọ rẹ kó tètè dé. Lórí iṣẹ́ rẹ o, kó rí gbàṣẹ́. Ayàdàdé ṣe tètè tẹ́lẹ̀ àbá. Ọwọ́kọ́wọ́ kó jáde o. Bàbá bò bá ń lọ, kó yà sí ilé mi. Yà sọ́dọ̀ mi, kó ṣe mí lóore. Bàbá aṣọre kiri ni Jésù. Aṣọre kiri ni Jésù. Bó bá ń lọ, kó yà sí ilé mi. Lọ́dọ̀ mi o, kó ṣe mí lóore. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Bàbá jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí ilé mi ò bàbá. Ó yá ò, gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Ó yá ó yá ò, gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí iṣẹ́ mi ò bàbá. Wọ́n wí bẹ́ẹ̀ pọ́lọ́hun lágbára o. Wọ́n wí bẹ́ẹ̀ pọ́lọ́hun lè ṣe é. Ó yá ó yá o. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Bàbá mi ò, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Ó yá ó yá, jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí iṣẹ́ mi ò bàbá. Bàbá ò, gbogbo ènìyàn sọ pé Jésù ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé bàbá ọlọ́lá ni ọ́. Ó yá ó yá, jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí iṣẹ́ mi ò bàbá. Ọ̀rọ̀ rẹ̀ sọ pé alágbára ni ọ́. Ọ̀rọ̀ rẹ̀ sọ pé ọlọ́lá ni ọ́. Jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí iṣẹ́ mi ò bá. Ó yá ó yá ò, gbogbo ènìyàn sọ pé Jésù ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Ó jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí iṣẹ́ mi ò bàbá. Jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí ilé mi ò bá. Ó yá ó yá ó, jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí ilé lórúkọ Jésù. Jẹ́ Ilé mi ò bá bàbá, jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí iṣẹ́ mi ò bàbá. Ó yá, ó yá, jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí, ó yá, lórúkọ Jésù, kọ́lá rẹ̀ hàn lórí àǹdàyàyà àṣàkàtà, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú iṣẹ́ mi ò bàbá, jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí ilé mi ò bàbá. Olúwa fi ọlá rẹ̀ hàn. Ibi táyé ní kí n wà, má jẹ́ ń bá mi ń bẹ̀. Wọ́n ní bó ṣe ń lọ sórílẹ̀-èdè yẹn, ètìjú ni kó bá ń bẹ̀. Ibi táyé ní kí n dúró sí, ibi táyé ní ayé ò fẹ́ kó dúró síbi ògo, ibi ẹ̀gàn ló fẹ́ kéèyàn dúró sí láyé o. Ìwọ ló bẹ orí rẹ pé ò ní gbà. Ìwọ ló bẹ orí rẹ pé ò ní gbà. Ìwọ ló sọ pé ó bẹ Ọlọ́run pé ò ní gbà, pé ìwọ náà ò ní gbà, ò ní dúró bẹ̀. Tó bá wo ayé Jésù dáadáa yẹn, á ti mọ̀ pé ayé yìí, ayé pẹ́ńtẹ́ ni. Ọ̀tá ti rí ògo rẹ̀, ó gbógorù, ọ̀tá ò fẹ́ kógo rẹ̀ jáde. Àwọn dẹ̀ sọ pé èèyàn gidi ni mí, wọ́n dẹ̀ sọ pé ológo ni mí o. Olóṣì ń sọ àbí kó yarí sọ́lọ́run lọ́rùn pé àníṣe ògo tó ló wà lórí ayé mi jáde. Ẹni tó rógo, ọ̀tá ò fẹ́ kógo ẹ̀ jáde. Ohun tó torí pé ológo náà fi ń dààmú rẹ̀. Ọ̀tá wo ló kan tán ti bá ayé rẹ̀ jẹ́? Torí pé wọ́n rí pé nǹkan wà lára rẹ̀ fún rere ni ìlànà fi ń dààmú rẹ̀. Ẹ porúkọ Jésù, má jà ń bá mi ibi tán fi mí sí, ibi tí ọ̀tá fẹ́ kí n wà. Olódùmarè, má jà ń bá mi tọmọtọmọ. Ibi tí wọ́n fẹ́ kí n dúró sí, ibi ẹ̀gàn tí wọ́n fẹ́ kí n wà, ibi àrọ́mọ bí, ibi àrọ́kọ, ibi àríṣẹ́ṣe tí ayé fẹ́ kí n wà, Olúwa mú mi jáde ń bẹ̀. Ó yá, tìran tìran, tọmọtọmọ, ẹ mú mi jáde, ẹ jẹ́ ń bọ́ lọ́wọ́ ogun. Ìyá àgàbà kó sàtúndèlè bùkàbá. Mo ní kó béèrè fún àánú ńlá kó mú ọ jáde. Mo ní kó béèrè fún àánú ńlá kó fà ọ jáde ibi tí ayé fi ọ sí. Porúkọ Jésù láàárọ̀ yìí, ẹ jẹ́ ń jáde, ẹ jẹ́ ń jáde ní orúkọ Jésù. Ẹ jẹ́ ń jáde. Ìṣẹ̀lẹ̀ ọ̀tá ò gbúdọ̀ ṣẹlẹ̀ lórí mi. Ẹnu ẹ̀gàn ò gbúdọ̀ ṣẹlẹ̀ lórí ayé mi sẹ́. Ẹ porúkọ Jésù gbàdúrà. Lìtẹ́ríàbò soto mbèrè òsoto yàrá lìtẹ́ríàbò soto ligalaba. Ibi tí ọ̀tá fẹ́ kó dó sí tọmọtọmọ, ibi tí wọ́n fẹ́ kó wà tíṣẹ́tíṣẹ́ yìí kétékèrè bokoto yàrá lìpẹ̀dọ́kàpá, ibi ìrònú yẹn tó ní kó dó sí, ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ ń bọ̀. Ẹ gbà mí láàárọ̀ yìí, ẹ gbà mí láàárọ̀ yìí. Mo kọ̀ ọ́, mo kọ̀ ọ́, mo kọ̀ ọ́, mo ní mo kọ̀ ọ́, mo ní mo kọ̀ wọ àṣetì. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, rántí pé ìṣòro wà lálẹ́ yìí o. I will try to put it live. Hallelujah. Praise the Lord. I will try to put it live by 12. I will try to put it live by 12. By God's grace. Wẹ́n kò sì múra kó gbàdúrà. Mo ní tó o bá lè ṣoògùn, it's two options. Ní kó gbàdúrà àbí kó o ṣoògùn. Wọ́n tó lè má ṣoògùn yẹn, wàá ṣe dáadáa ni. Wàá ṣe o. Bó ṣe ń lá kan, wàá máa látọ̀tún. Hallelujah. Wàá lè ṣoògùn, wàá dẹ̀ gbàdúrà. Téèyàn bá lè ṣoògùn, èèyàn ń dákẹ́ sọ̀rọ̀ ara rẹ̀ pé àwọn tógun yẹn bá ṣe mí títí á jáde, níbo ló ń jáde sí? Ogun ó wá fẹ́ báyé olú ẹ̀jẹ̀ ni ó ní gbà. Ogun ayé yóò wá báyàn ṣeré o. Ogun ayé yàn kò wá báyàn. Ohun kékeré, ohun kékeré lásán á ṣílẹ̀kùn fún nǹkan ńlá. O ò gbúdọ̀ gbà á. Ìwọ bàbá àti ìyá náà tó wà mẹ́yẹn, tó o bá borí tiẹ̀, tó o bá borí tiẹ̀, tí èèyàn bá borí ogun ẹ̀, orí ọmọ ní ń bọ̀. Bẹ́ẹ̀ ni, tí èèyàn bá borí ogun ẹ̀, tí èèyàn bá borí tiẹ̀, orí ọmọ ní ń bọ̀. Èṣù náà, ibi tó máa ti jẹ lọ ló máa wà. Àwọn tó ti mú lẹ́rú ló máa mú lọ. Àfẹn tó bá ń wá sọ di òmìnira. O rí pé ńgbà míì, ìṣẹ̀lẹ̀ míì tó ń ṣẹlẹ̀ nínú ayé bàbá. Put it on live. No, I'm not going to put it on live. Okay, I'll try my best. Hallelujah. Praise the Lord. I will try to put it on live because the venue, I don't know, I need to ask my brother there. Hallelujah. Praise the Lord.
You can contact our brother there if you want to know the venue or something. But I think it is. Let me just put that one side. Hallelujah. Ogun ayé yẹn kò wá báyàn ṣeré. Ogun ayé yẹn ó wá mú ayé yẹn lẹ́rú ni. Kò wá báyàn ṣeré o. Kò ó wá bà ayé yẹn jẹ́ ni. Jésù sọ nípa olè. Ó ní kò wá láti wá pa. Mẹ́ta ni á ṣe ní ọ̀nà kan tó fẹ́. Àìríwèé ìgbélùú lásán mo ló ti sọ ẹlòmíì di nǹkan. I'm telling you the truth. Àìríwèé ìgbélùú ló ń wá, ó sì di nǹkan mọ́ lára. Ó di nǹkan mọ́ lára o. Ogun ayé èèyàn, mo sọ nípa ẹnìkan, òun máa ń gbóhùn. Òótọ́ ló sì eré mo pè fún. Ó máa ń gbó, ó máa ń sọ pé òun ń gbóhùn, òun máa ń gbóhùn, òun gbóhùn. Èmi ò sì múra sọ̀rọ̀ rẹ̀. Hallelujah. Eré mo pè é, òun ò lòún gbọ́ bóyá òun fa gbó. Hallelujah. Òun gbóhùn, wọ́n ń pọ̀fọ̀ fóun. I'm telling you the truth. Wọ́n ń pọ̀fọ̀, wọ́n ń sọ̀rọ̀ fóun. Wọ́n á gbọ́ sọ pé kò sógun, wọ́n ń tàn ọ́. Asọ́lé asọ́, máa pé kí ló ń sọ yìí náà? Wọ́n fọ they take ọ̀rẹ́ serious. Ogun rẹ̀ ò ní borí rẹ o. Ogun rẹ ò ní borí rẹ. Ogun rẹ ò ní borí rẹ o. Ogun rẹ ò ní borí rẹ. Àríṣẹ́ṣe yẹn ìrònú nígbà tó bá tó ronú tó lọ tọ̀tún, tó mílẹ̀ kíní tó mílẹ̀ wúlẹ̀, nǹkan mi ò wọlé wá. Á tún máa àríṣẹ́ṣe kọ́ ló máa dù. Àríṣẹ́ yẹn kọ́ ló máa tún máa dù nǹkan míì ni. Nǹkan míì ti ṣá, ilẹ̀kùn míì ti wọlé pé wọ́n ní kán máa fi kó tún máa lògùn, kẹ́ni ẹ tún máa lògùn pressure ló máa fi gbé lọ́lẹ̀. Pressure náà tún lead nǹkan ní kò lóò mọ́, ó tún lọ òkè ní. Ogun ayé èèyàn, ogun rẹ ò ní borí rẹ. Ogun rẹ kò ní borí rẹ. Ibi tó ọ̀tá ní kò wà tọmọtọmọ, ipò ẹrú láyé tọ́tà fẹ́ ju ayé rẹ sí, ó bọ̀ ń bẹ̀. Torí pé Olúwa ó ti san gbèsè lórí àgbélébùú. Ó sọ pé òun ti fún ọ ní ìṣẹ́gun. Òun ló fi gbá Ọlọ́run mọ́, ó fi gbá mú dáadáa. Wọ́n ní mọ́ dákẹ́ ni ogun rẹ̀, ogun fún kínú, ogun fún kínú, mọ́ dákẹ́ ní ń jẹ́ bẹ́ẹ̀. Mọ́ èèyàn ò ń dákẹ́ ni Jésù ọgán sọ. Ó ní arábìnrin yẹn ń lọ síwájú ẹni yẹn lọ́sàn-án lóru lè ń kanlẹ̀kùn yẹn, ó ní dákẹ́ àgbà tó bá rí gbà, tó bá tún rí gbà náà, ó máa gbàdúrà lọ ni. Torí you have stepped up. Ọ̀pọ̀lọpọ̀ mistake tá a máa ń ṣe nìyẹn. Tọ́lọ́run bá ti dá wa lóhùn kékeré báyìí, tó bá ti dá wa lóhùn kékeré, a máa a ní gbàdúrà mọ́. Ìbùn kékeré á kà fi tọ́ ẹ lẹ́nu wò. Ìbùn kékeré yóò fi tọ́ ẹ lẹ́nu wò, ò ní ṣe nǹkan kan mọ́, wàá kọ́ máa ò ní gbàdúrà mọ́. Ẹ náà máa gbé ẹ ìgbéga mo fún ẹ ń gbéga yìí, ò tẹ̀ tó mọ nǹkan kan. Má dákẹ́ lóògùn rẹ̀, ṣáà má ṣe kíni, máa jù wẹ́rẹ́wẹ́rẹ́ lọ. Láàárọ̀ bó ṣe ń mu láàárọ̀, ètò tó ń mu lọ́sàn-án yẹn, ò lóògùn, ò ní, ò lábùsárì, ò ní gbogbo rẹ̀. Máa jù lọ ni, máa ra jù, máa ra jù bọ̀, yóò gbà fún ọ. Lórúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run jẹ́ kí n rí àánú ńlá gbà kí oṣù yìí tó parí. Àdúrà rẹ̀ máa ṣorí ọ̀fẹ́. Ẹ wá á padà láago 11 and á padà wá ní alẹ́ by 12 and now in London time, ní London time yìí ni o. Hallelujah. But in American time, ẹ porúkọ Jésù, Olúwa jẹ́ kí n rí àánú ńlá gbà. Olúwa jẹ́ kí n rí àánú ńlá gbà lórí ọmọ mi. Olúwa jẹ́ kí n rí àánú ńlá gbà lórí iṣẹ́ mi. Olúwa jẹ́ kí n rí àánú ńlá gbà lórí ayé mi. Olúwa jẹ́ kí n rí àánú ńlá gbà lórí ìdáwọ́lé mi gbogbo. Olúwa jẹ́ kí n rí àánú ńlá gbà nírìn àjò mi. Lénìí kí èní tó tán, ẹnìkan béèrè fún kí èní tó parí. Àárọ̀ la wà yìí, ẹ̀mí ẹ wà lóru. Mo ní kí èní yìí tí mo wọnú rẹ̀ tó tán, jẹ́ kí lẹ́tà àánú kàn mí. Jẹ́ kí decision lórí ọ̀rọ̀ mi kó mú àánú wá bá mi. Wàá sì rí ìyanu yẹn. Mo ní kí èní yìí tó kún, ẹnìkan ló pè lánàá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run bá wọn ṣètò kọ́lọ́run náà bẹ́ẹ̀ ṣe tiẹ̀. Mo ní kí èní tó tán, kí èní tó parí, ẹ̀yin ogun ọ̀run, ẹ fi àánú ńlá gbà mí.
Mo ní kí èní tó parí, kí èní tó tán, ẹ mú ọwọ́ àánú kan ayé mi ni. Bẹ́ẹ̀ kó lanu kó gbàdúrà lórílẹ̀‐èdè yìí lórúkọ Jésù. Gbogbo ohun tó ń dọ̀tí ayé ẹnìkan, mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé òun rìn níbi gọ́tà, òun rìn níbi ìdọ̀tí. Lórúkọ Jésù, ọwọ́ àánú kó kàn ọ́, ọwọ́ àánú kó kan ayé ẹ. Kí èní tó tán, ẹ fàánú pàdé ayé mi, bàbá. Kí oṣù tó parí, ẹ fi àánú kan ayé mi, ẹ jẹ́ n rí àánú ńlá gbà. Before this month come to an end, before this year come to an end, morúkọ Jésù, ọwọ́ àánú kó pàdé ayé mi o. Ẹ ṣílẹ̀kùn àánú kò mí. Níbi tí mo ti ń wá, Olúwa jẹ́ kí n rí. Níbi tí mo ti ń béèrè, Olúwa jẹ́ kí n rí gbà. Níbi mo ti ń kanlẹ̀kùn, ìwọ lẹ̀kùn ṣí. Ẹ porúkọ Jésù, ọwọ́ àánú kan ayé mi lónìí. Ọwọ́ àánú wá ayé mi rí. Ọwọ́ àánú kan ayé mi lónìí. Likanda lia sekete mayodo brendo takata manombre dotoko sekete lebo. Ẹ porúkọ Jésù, ìwọ àánú ńlá dìde fún ayé mi. Ìwọ àánú ńlá dìde fún ayé ọmọ mi. Ìwọ àánú ńlá dìde fún ìrìn àjò mi. Ìwọ àánú ńlá wọlé tọ̀ mí wá ní orúkọ Jésù. Ìwọ àánú ńlá tí ń yí ikú dànù, tí ń yí àrùn dànù, tí ń yí àìsàn dànù lórí ọkọ lìdáńdà ló ṣàtòǹbèrè lókàtẹ, lórí aya mi kúndèlè bòkóńbèrè sọ́tò ya, lórí ọmọ mi kóńdò bìrìkìtì. Ìwọ àánú tí ń fi ọkàn ẹni balẹ̀ láyé. Ìwọ àánú tí ń mú ìrìn àjò rere lìtẹ́kẹ̀ lìkàtà. Ìwọ àánú ńlá tó mú ògo dé, tó mú ògo ṣẹlẹ̀. Ìwọ àánú ńlá tí ń gbé mi, tí ń gbé ayé ní níbi rere. Ìwọ àánú ńlá tí ayé ń wọ ọ̀rọ̀ ẹni tó ń ṣàánú fún ẹni. Ẹ porúkọ Jésù, ọwọ́ àánú kan ayé mi. Ọwọ́ àánú kan ayé àwọn ọmọ mi. Ọwọ́ àánú kan ìrìn àjò mi. Ọwọ́ àánú kan iṣẹ́ mi. Ọwọ́ àánú kan mi lónìí. Ọwọ́ àánú kan ayé àwọn èèyàn yìí. Ọwọ́ àánú tí ń lé àìsàn jáde. Ọwọ́ àánú tí ó bọ̀ ṣe níbi tí ayé ti rò pé báwo ló ṣe ṣe. Ọwọ́ àánú tí ó bọ̀ ṣe níbi tí ayé ti rò pé báwo ló ṣe ṣe. Ọwọ́ àánú tí ó bẹ̀ ẹ́ ṣe níbi tí ayé ti rò pé báwo ló ṣe máa ṣe. Mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni ní orúkọ ọwọ́ àánú kó ka ayé ẹ níbi tí ayé ti rò pé báwo ló ṣe máa ṣe ṣe. Ọwọ́ àánú kó kàn níbi tí ayé ti rò pé báwo ló ṣe máa ṣe ṣe. Rugando konda katakata linde brendo tokotekete ripato kotokotokota liteke teliadara ando dototata kura. Ta ló ń jẹ́ Cecilia ripatai makai paori saida lindelia pirakai lidoria ushandariabo. Ta ló ń jẹ́ Cecilia rupakaile peori saida lidai karikoriaba. Ọwọ́ àánú kó kàn wá yètẹ́lì àdàkà ibi táyé dá ọgúnlẹ̀ sí pé kò jókòó yẹn ríbà kátàkátà. Ó yá, lórúkọ Jésù, mo pa ọ́ láṣẹ, ó yá, dìde ńbẹ̀. Ó yá, ó yá, ó yá, níbi ìjókòó ìtìjú, dìde, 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 dìde. Níbi ìjókòó ìtìjú, dìde, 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 dìde. Níbi ìjókòó ìtìjú, ó yá, dìde. Ayé ẹ̀ dìde lọ́wọ́lọ́wọ́. Ó yá, tọmọtọmọ, ó yá, dìde. Wọ́n ní kó níbi ìjókòó ìtìjú, níbi táyé ní kó jókòó sí, ibi ìtìjú táyé ní kó jókòó sí, ibi ìtìjú táyé ní ká ayé ọmọ rẹ jókòó sí lónìí, ó yá, dìde kó ń bẹ̀. Mo pa ọ́ láṣẹ ni ní orúkọ Jésù. Mo lu àṣẹ Ọlọ́run fún ọ láàárọ̀ yìí ní orúkọ Jésù ní lìkáyàrá. Ibi ìtìjú táyé ká jókòó sí, ó yá, dìde kó ń bẹ̀. Ibi ìtìjú tán lónìí. Ibi ẹ̀gàn parí lórí ayé yín ní orúkọ Jésù. Mo ní kó jáde níbi ìtìjú, jáde. Ó yá, jáde, jáde. Ọ̀rọ̀ rẹ fọhùn sáyé, ọ̀rọ̀ ògo bá ayé rẹ dàpọ̀, ọ̀rọ̀ ẹ̀wà dàpọ̀ mọ́ ayé rẹ, ọ̀rọ̀ ìgbéga dàpọ̀ mọ́ ọ̀rọ̀ rẹ. Ó yá, bẹ̀rẹ̀ sí ga, ó yá, bẹ̀rẹ̀ sí ga, bẹ̀rẹ̀ sí ga fún rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Hallelujah. Put in mind that the prayer continue tonight by 12 midnight. London, I don't know how do you use your London time. What do you say London time? We say Eastern time, my time. Is it Pacific time or something like that? I don't know. Hallelujah. I mean, láago 12 ní London. A máa bẹ̀rẹ̀ àdúrà láago 12, ṣùgbọ́n aago 12 òru ni o. And also by 11 this morning, prayer, normal prayer, 6 o'clock. And also let me let you know, the prayer is not every day. Lè jẹ́ ká là yẹn dáadáa. The prayer is not every day.
But I can tell you the prayer time every Tuesday by 10 p.m. London time, which is 5 o'clock my time. You can write it down. By Friday midnight at 12, which is your 5 o'clock, you have to learn to put your alarm o'clock on. 5. Saturday by 2, and you party or some 2 p.m. here, which is morning by 9 a.m. my time. And also every Monday by 12. It's 12 o'clock because I'm here. That's why I'm okay. Ẹ ká jọ gbàdúrà jọ ń gbà. Mo gbà pé àdúrà yóò gbà. Àánú yóò sì ṣe lórí ayé. So they just put those time together. It's not everyday thing. Maybe you expect. I wish I should I do it if I have the strength. I wish I can come every day. Like, but there's everyday prayer which is 6 a.m. There's everyday prayer which is 6 a.m. in the morning, which is 11 o'clock London time. But 6 a.m. Monday to Friday, there's a prayer 6 a.m. in the morning, my time, my Eastern time, in English section. Don't you can pray in English, you can pray in Hausa, you can kò sí èdè ìfìlẹ̀ gbàdúrà. Ọlọ́run lè ń bá sọ̀rọ̀, kò ń ṣe èèyàn, Ọlọ́run sì gbọ́ gbogbo èdè. Àdúrà pẹ̀lú ìgbàgbọ́ ni. Mo wá gbàdúrà fún gbogbo yín láàárọ̀ yìí lórúkọ Jésù. Mo ní kí ẹ rà àánú gbà. Ilẹ̀kùn àánú ńlá kó ṣí kàn yín. Ọwọ́ agbára kó bá yín pàdé. Bẹ́ẹ̀ ṣe ń lọ láàárọ̀, kẹ́ ẹ lọ ní oore ọ̀fẹ́ Ọlọ́run. Kẹ́ ẹ sàn, kí ọwọ́ Ọlọ́run kó kàn yín. Mo ní kẹ́ ẹ sàn. Mo ní kí ọwọ́ Ọlọ́run kó kàn yín. Mo ní kẹ́ ẹ sàn, kí agbára Ọlọ́run kó dàpọ̀ mọ́ yín. Bẹ́ẹ̀ ṣe béèrè kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe wá wá lórúkọ Jésù kẹ́ ẹ rí. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe kanlẹ̀kùn kó ṣí fún yín. Ibi ìtìjú yẹn, lórúkọ Jésù, ẹ kúrò ńbẹ̀. Ayé ò ní bọ́ ńbẹ̀ mọ́. Ọ̀tá rẹ ò ní bọ́ ńbẹ̀ mọ́. Lórí ọmọ, ibi tí wọ́n fi ọ́ sí pé ó wà tìrantìran. Lórúkọ Jésù, ò ní bọ́ ńbẹ̀ mọ́. Mo pa á láṣẹ. Ohun tó Olúwa rán mi mo sọ fún yín. Ohun tó gbé mi lọ́mi lọ́wọ́ mo sọ láàárọ̀ yìí. Gbogbo èèyàn tí ń bẹ lábẹ́ ohùn mi, ní orúkọ Jésù, ó yẹ ẹ gba ìtúsílẹ̀. Lórúkọ Jésù. Ní orúkọ Jésù ni. Ní orúkọ Jésù mo pa ní àṣẹ. Gbogbo èyí tó wà lábẹ́ ìdèkídè, ìdè àìrọ́mọbí ni, ìdè àìrọ́kọ ni, àìríṣẹ́ ni, àìróhun rere mú ni, àìrífọ̀kànbalẹ̀ ni, àìsàn nínú àgọ́ ara ni. Èmi sọnú agbára Ọlọ́run, ó yẹ gba ìtúsílẹ̀. Lórúkọ Jésù, ogun yẹn ò ní dé ayé rẹ mọ́. Ogun yẹn ò ní dé ọmọ rẹ mọ́. Ogun yẹn ò ní dé iṣẹ́ rẹ mọ́. Kò ní dé ìrìn àjò rẹ mọ́. Ó yá, lọ ní orí ọ̀fẹ́ yìí kó o sì padà pẹ̀lú ẹ̀rí. Lọ ní orí ọ̀fẹ́ Ọlọ́run yìí kó o sì padà pẹ̀lú ẹ̀rí. Lẹ́tà ayọ̀ rẹ, èṣù ò ní di lọ́wọ́, wàá rí gbà, wàá sì fi rí ṣe. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. See you by 11 a.m. this morning, which is 6 a.m. my time in English section, and by 12 midnight this night, London, is it, can I, I'm in London, let me just say in London time. Praise the Lord. God bless you. Oore ọ̀fẹ́ Jésù lọ, ìfẹ́ mọ́tò Ọlọ́run kọ́lọ́n kó yọmi ẹ̀sùn ìbùkún bọ́ gbé Jésù Olúwa wa. Amen. And if you can still call me on my number 240-593-2570, 240-593-2570. You can call me on WhatsApp. You can call me on Facebook. And the Lord Jehovah God will bless you. God bless you. Bye bye. See you.